بل بكل جوارحه.
أقول لكم أهلا وسهلا ومرحبا.
لا لا إله إلا الله، لا لا إله لا لا إله إلا الله،
إلا الله، لا إله إلا الله.
إمام وحيدين سيف الله، لا لا إله
إلا الله،
لا لا إله إلا الله.
سوى أنني نحو الدعاء ضريء وناده إني عظيمة شبت أوضارها واستحكم المؤذل. يا أكرم الخلق على ربي وخير ما فيه مبي يسأل. قد مسني الكرب وكم مرة فردت كربا بعده يذئل. أجل بذاب الذي أشتكي وإن توقفت فمن أسأل. ولو ترى عجز مني فما لشدة أكوى ولا أحمل. وإلتي ضاقت وصبري انقضى ولست أدري ما الذي أفعل. فأنت باب الله أي مره أتاه من غيرك لا يدخل، أتاه من غيرك لا يدخل.
يا حبيب القلوب من لي سواك، ارحم اليوم مذنبا قد أتاك.
Gbogbo àwa tí àánú Ọlọ́run tó ní kí gbogbo wa kájọ wà níbí níwájú Sheikh wa Bulala. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Bulala.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Bulala.
Tó bá sì mí ni wọ́n, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ohùn rẹ̀ kò ní jákèjì tèmi lọ. Kò jákèjì.
Bulala.
Náà.
إلهي أرجو العفو منك تكرما، فإنك مولاي لا تخيب عبدك.
Àkọ́kọ́ tí mo fẹ́ kó yé jẹ̀mọ́ lónìí, kò ní kú ẹnìkan tí ò ní sóríire níbí.
Àmín.
Amínà yìí kéré.
فيا ليت بشرى لو أتتني في الكرى.
Khalifa wa Bulala.
Bulala.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Bulala.
Bàbá wa ẹ wájú báyìí. Bàbá Bulala lórí ìjókòó. Sheikh Luqman al-Hakim.
أدام الله حياته.
Sirru Bulala. Lórí ìjókòó mo kí ẹ̀yin bàbá wa ẹ̀dọ́gbìn bọ̀ wá kí gbogbo ẹni tí kú bá papò náà ní bàbá. Bàtà ní bàbá láyé ní ń jẹ́ ẹ̀gbọ́n fún àwọn tó nàró yìí. Nítorí bàbá wa ti kú mo ti di bàbá àbẹ́gbọ̀n yín ni.
ورث الإمام شاذلي طريقه والليث يسري سر للفرهد.
Bó ló ti wí.
ورث الإمام شاذلي طريقه والليث يسري سره للفرهد.
Ẹgbọ́n tó wí. Káì Búlálà tẹ̀ ń wí òtún látàárọ̀.
Búlálà.
Mo kí ṣé hùwà Búlálà. Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Wa adama Allahu hayatahu wa dawlatahu.
Wa dawlatahum. Àmín.
Wa hafizahu Allah.
Àmín.
Àmín yìí máa kéré.
Àmín.
Gbogbo tí ń jẹ́ búlálà ẹ̀ mọ iye ẹ̀ mọ́. Mọ́tò eléyìí búlálà, kẹ̀kẹ́ búlálà, arọ ọ̀kadà búlálà, rọ́bà pọnmi búlálà, ẹnu ọ̀nà alẹ́ búlálà, ọ̀fà ọ̀fà clean búlálà, kùnú búlálà, pure water búlálà.
ورث الإمام شاذلي طريقه.
Kódà ṣé búlálà sọ bàbá lè níṣà kì í ṣe àsọgbọnú lẹ́sọ̀. Ọdún tí bàbá alálùkùránì kú, bàbá ló kùkù yóò dà fún yín. Ọdún tí bàbá alálùkùránì kú, bàbá ló kùkù lágboolé wa, bàbá alálùkùránì ṣé òbúlálà wá wá kànga kan bẹ lágboolé wa níbi gbangba àtàlọ́ náà báyìí, ibẹ̀ ṣé òbúlò jòjò kó sí jọ́ náà lọ. Ó nínú ilé yìí bá a bá lọ tán, àwọn tí ò tún jókòó wá tí òfin ní parẹ́, Ọlọ́run mọ̀ jáde lágboolé.
الله.
Mo ti dáyé ń jọ́nà bàbá àti wà jọ́nà lọ.
والليث يسري سر للفرهد.
Tí ọba lẹ́nu kan tàpá sílé àwọn ẹni Ọlọ́run kì í sàwà. Gbogbo ẹni tí ò bá bá àlùbáríkà lé bàbá rẹ̀ ní ìtakò àwọn ẹni Ọlọ́run.
الله.
Bó lọ wí.
ورث الإمام شاذلي طريقه.
Mú kí Al-Ansari ẹ ní búlálà ni.
والليث يسري سر للفرهد.
Ilé búlálà Ọlọ́run tó kanlé náà dá kò ní jí ó tú. Tó o bá fẹ́ kí lè rè ó tú sí àmì.
آمين. آمين.
Àní tilé náà pa pẹ̀lú ìbànújẹ́.
آمين.
Aláyá dẹ́rù.
ألا يا الدار لا يدخلك حزن.
Sheikh Abdul Latif Shami búlálà.
لا لا.
Ẹni kọ́ sọ báwọn náà ní jí ó parẹ́.
آمين.
Tí wọ́n bá ti dákun àwọn ẹni Ọlọ́run, ìwọ ni kọ́kọ́ mọ̀ iye wọn sí. Déédéé tá ànábì ṣètò ìjù á lọ́nu. Àti ìdáyé ńjọ́ náà wà níbi tá a wà. Ọlọ́run alastu bi rabbikum. Ṣé kìí ṣèmi lọ́lọ́run yín ni gbogbo adákẹ́? Kọ́ọ̀lù ànábì ló kọ́ dà pé balẹ̀. Ọlọ́run nípa ọ̀sẹ̀ kọ́kọ́ dà mo ṣe ọlá ṣáájú gbogbo wọn. Àfa wa ń pé ọmọ kan bẹ̀ ẹ̀ wá ń wojú ara yín. Ẹni bá kọ́ dà ní èso rire nù yín.
ألا يا الدار
Ó dà àwọn ẹni tí ó kọ́ fi búlálà nù wa.
لا يدخلك حزن.
Yóò dà fún ọ.
لا يقدر
Ẹni bá kọ́ wí ní ó gàjù láàrin.
بصاحبك زمان.
Àṣé oníkẹ́nìkan tí ò ní sọ rire láàrin.
فنعم الدار أنت لكل ضيف إذا ما ضاق بالضيف المكان.
Ẹgbẹ́ yìí àfa ẹ̀ wí. Ó ń ké nǹkan fún ní búlálà, ó ní àláyé dẹ́rù.
ألا يا الدار
Ó ní mo pè wọnú ilé yìí, inú ilé.
لا يدخلك حزن.
Ìwọlé àlùbáríkà yìí, ìbànújẹ́ ò ní wọnú rẹ̀.
لا يدخلك حزن.
Bọ́ọ̀ bá ṣe yá mi, mo lè máa lọ lé.
لا يدخلك حزن.
Ilé búlálà. Gbogbo tí ó dorí ẹ̀ kodò àníṣàgbákò rẹ̀.
ولا يقدر بصاحبك زمان.
Amínà yìí kéré. Olúwọnú ilé yìí.
ولا يقدر
Gbogbo tí ń lo bẹ̀, ìgbà ò ní dàrú fún wa.
بصاحبك زمان.
Ẹni kí nìdí?
نعم.
Fani ìmọ̀ dàrú.
فنعم الدار.
Tó tó fún wọlé.
فنعم الدار
Ọ̀ ìdẹ̀ tó ju gbogbo òlu lọ.
أنت لكل ضيف.
Ó ní wọnú ilé yìí. Bàbá wa sùpọ̀. Ó ní wọnú ilé yìí. Gbogbo àlejò ayé lọ gbà tán. Ẹni tí ẹ ti ra láró orí ibú, inú rẹ̀ ló ti rí wòsàn. Ẹni tí ẹ ta lọ́fọ̀ òsì, ilé rẹ̀ inú rẹ̀ ló ti gbádùn. Ẹni tí ẹ ti ní wọn rọ́mọ lẹ́yìn ejò rẹ̀, inú rẹ̀ ló ti rọ́mọ.
فنعم الدار
Ẹni tó fẹsẹ̀ gẹ́gùn nú ayé inú rẹ̀ náà ti yẹ̀gùn rẹ̀.
أنت لكل ضيف.
Búlálà máa try.
إذا ما ضاق
Ẹlòmíì ti di wèrè inú ilé tó ti gbádùn nù.
بالضيف المكان.
Gbàtẹ́ lómi ò fi mọ́lé búlálà ó ti ní flat tire ayé rẹ̀ ti tẹ́yẹ̀yẹ̀. Ó ti di pa ẹ̀gbọ́n ṣé wù ni mo nàró rẹ̀. Ẹ wà ọmọ tí ń jẹ́ búlálà lónìí. Bàbá wa láti kú bàbá Aláàjì wa ẹ kò sún náà wọn fún mi Abdulkilẹ̀ pé
Abdulaziz.
Mo rántí mo burúkú lè mẹ́rẹ́jọ́ fà á. Àwa jí ọmọ kan gbélé kù. Ọ̀rọ̀ àná alánà nù. Wọ́n fẹ́ wọnú ilé mi náà pé wọ́n ti jí ọmọ kan gbé bàbá bá ní kí ni ẹ jí gbé ọlá búlálà wọ́n filẹ̀. Ọ̀rọ̀ àná nù. Ọ̀rọ̀ àná alánà wọ́n jí ọmọ kan gbé. Àwọn pé wọ́n ti filẹ̀. Gbàtà yìí sọ̀rọ̀ bíi ìṣẹ́jú 10 sí 15 lẹ́tọ̀ bá pè padà ọmọ ló wá pè pé búlálà ti yọ.
Allah.
Ó ní bóun ó ṣèdè nínú kù àmọ́ ti bọ́ lọ́wọ́ gbọ́mọgbọ́mọ báyìí báyìí.
فنعم
Ẹ̀mí ti dọ́dọ̀ rẹ̀ pé ẹ jùlẹ̀. Bí ẹ bá jùlẹ̀ nǹkan sí ẹ sí ọmọ gbé ọmọ búlálà lẹ gbé. La ilaha illallah.
إلا الله.
Ọ̀rọ̀ anánu lọ́dọ̀ mi ló ti ṣẹlẹ̀.
فنعم الدار أنت لكل ضيف.
Inú ilé búlálà ó gba àlejò kódà lómi orí ibú ló ṣe débẹ̀. Ọlọ́run ní sọ orí ibú jáde. Torí ẹni tó ní ilé ìkísọ lórí ibú mo sọ ọ́ lórí rẹ̀.
إذا ما ضاق بالضيف المكان.
Ìdá ọmọ ẹ̀kẹ́. Báyìí bá fún àwọn èèyàn sínú ilé wọn gbóná títa gbóná tó fún pínpín ilé búlálà ní ẹ̀sán lọ.
الله.
Bàbá olórí ayé máa fẹ̀ fún ìgbà máa fẹ̀ fún fani ìmọ̀dá.
فنعم الدار.
Bá a bá sí ẹ mọ́ ta lọ́mọdé ojú ìṣe tó ti rí láyé.
أنت لكل ضيف.
Ẹ Yorùbá níbi dáadáa.
إذا ما ضاق بالضيف المكان.
Ṣé wàá yìí búlálà?
لا
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
لا لا
Gbogbo ìyá wa búlálà ẹ̀ka búlálà fún ara ẹ̀.
لا لا.
Obìnrin tó jọkùnrin lọ. Wọ́n wáyé lóbìnrin ni bẹ́ẹ̀ bá wọ agbádá fún ẹ, wọ́n dára tó jọkùnrin lọ. Tèmi náà ń bẹ láàrin yín ọlọ́mọlúwa mi ò lọ wíjẹ.
ألا يا دار
Bọ́ sí àyè.
لا يدخلك حزن
Mo lọ ń sá lọ.
ولا يجدي بصاحبك زمان.
Ó dẹ̀ fi lọ́rùn lẹ̀. Èmi náà tó kú búlálà tèmi náà nù.
فنعم الدار.
Ẹ ti sọ̀rọ̀ kan fún yín lónìí. Gbogbo ẹni tó bá fẹ́ mọ́ nílé búlálà orí ibú ti kú lọ́rọ̀ rẹ̀. Àkọ́kọ́ kùtùbí láyé sídìí àlè ni.
كرم الله.
Ara Fátímà lànàbí sọ̀kalẹ̀ sí.
نعم.
Nígbà tí ń lọ ìwọ náà ní àlè. Ara Fátímà ló sọ̀kalẹ̀ sí ẹ̀gbọ́n náà tóbi.
الله.
Bàtà nàbí ṣe tẹ̀mí rẹ fẹ́ bọ́. Fátímà nìkan nígbà tí ń sọ tẹnìkan ò gbọ́ mọ́. Sídìí àlè wá súnmọ́ Fátímà àwọn transfer agbára ń sí ẹ kí òun náà agbára búlálà ti wà lára rẹ̀.
الله.
Mo kúnlẹ̀ fún ọ. Òní máa dún wájú ọkọ̀ tí bá ń travel. A ní bàbá kí ni ó ṣẹlẹ̀? Ta ni ó kàn mí báyìí tẹ́rù ò ní bà á?
فنعم الدار أنت لكل ضيف.
Mo lọ wí. Ọmọ ìmọ̀mù tó wá fẹ́ búlálà. Ìrántí gbogbo èèyàn ń sunkún kọ́lọ̀ ń jẹ́ káwọn yan ọjà níbẹ̀. Ẹni bá fẹ́ ìtọ̀ búlálà tó fẹ́ ìtọ̀ búlálà tó fẹ́ ojú ẹsẹ̀ búlálà tó bá sórí ibú oníkẹ́ni mọ́nìní.
الله.
Ibi tó ń lọ lónìí nù.
إذا ما ضاق بالضيف المكان فهذه
Bàbá wa láti ìlú Èkó bàbá Abdulaziz ń tó ti ń sìn wòlídìí búlálà ńlẹ̀ wọn ò tí ì para kún mi ẹ̀yin ní ẹ̀pá lọ́dún tí ń bọ̀.
نعم نعم.
Ẹ̀yin ni ẹ para kún mi lọ́dún tí ń bọ̀. Ẹ gbọ́dọ̀ tún mi dáadáa.
Allahu Akbar.
Lọ́dún tí ń bọ̀ lára ṣẹ́ tá a yàn yín ni pé kólókódà wọ́n para kún mi. Allahu Akbar.
فهذه بالهادرة القدسية.
Ọ̀tún ẹ̀yin méjì ẹ dúró lára àṣírí búlálà.
هذه
Ẹ máa lọ.
حقيقة نفسية.
Gbogbo kàrámà tó jìnnà àwa lè tó súnmọ́ nítòsí lọ́wọ́. Èmi ẹ gbọ́ mo ní kí ni jàmọ́ èyí tó súnmọ́ létẹ̀sà èyí tó súnmọ́ ní sọ fún ẹ o. Tó súnmọ́ nínú tó jẹ́ búlálà. Bàbá tó ṣẹlẹ̀ sínú kúrọ́ lójú ẹni tí ó jà ọ́. Bàbá tó ṣẹlẹ̀ sí gẹ́gẹ́ nu màmá tó bí ẹni. Nígbà tí ẹ ń tọrọ yọ̀ǹda pé èyí tó lò tó ní ṣé o tó rìlíìsì ẹ̀mí ẹ̀.
الله
Allahu Akbar.
الله أكبر.
Ẹni gogoro bàbá alókùkù bàbá wa nílé àrólé bó lọ wí bàbá sọ̀tà.
فهذه الحقيقة النفسية.
Wọ́n tún mọ̀ fẹ́ tún mi lónìí ẹ̀kẹ́ fi yọ̀ǹda mi because mo sọ lánàá ìlú mẹ́jọ ni mo dé ní mo júmọ̀ ẹ̀ ìlú mẹ́jọ Ọ̀fà ní Kìsì ní Èjìgbò ní Ìlọrin bí mo ṣe Ọ̀fà Tẹ̀dó Òṣogbo bí mo ṣe wá lọ káàkiri nù kí wá wọlé padà ní aago 6:30 dájí mo tún wá fún tún di Ìlọrin bí ṣe ń bọ̀ náà ni.
موصولة بالحاضرة القدسية.
Mọ̀bùrúkú tí wàá mọ̀ pé ara mi ti ṣiṣẹ́ òun á lọ dóde mi lọ́nà yìí di lọ kí mi pé ọ̀sán ní fún ibi lọ gbà kọjá bí mo ṣe wáyọ ló wá takú títì ọ̀ọ́dẹ lọ́dẹ. Ajídọ́gbọ́n ọkọ̀ bàbá rẹ ọjẹ́wọ́ rẹ fún mi lónìí ó sùn títì ọba ajídọ́gbọ́n ni n ti ń jẹ́ ìfẹ́ nù. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ yàn kò ní fẹ́ kéèyàn ṣubú. Èèyàn fẹ́ ọ wọ́n sì ń bú ojú rẹ òpọ́n ọmọ àlè fẹ́ ni. Gbogbo ló wà níbi ìjẹba ń sèǹkan sílé búlálà tára rẹ ò bá gbọ̀n ọ̀ lè jèrè bẹ̀. Bọ́ọ̀ bá lè jà ọ́ làgídí wọn wà ní wọ́n lù ú nítorí sí búlálà ni níjọ́ lọ tó dọ̀ máa nìjẹ́ náà.
نصيحة مني
Mo wá tó tọrọ fún búlálà búlálà.
لا
Aláàjì wa Mudathir lékè sí tù.
آمين.
Kanzu búlálà nù. Bẹ́ẹ̀ ni búlálà Ọlọ́run sá pamọ́ sára rẹ̀ látara búlálà. Gbogbo olówó ni ẹ parun káì níbi gírímọ̀nkáì. Ọlọ́run wa ni wọ́n lọ kó sínú búlálà kó tẹríba torí àfẹ́ kó parẹ́. Gbogbo olówó tí ò bá ti ṣe sáàrin àwọn àfa ẹ má kíkú oríire wọ́n ń kọ nǹkan sórí omi ni yóò parẹ́ kàn yín. Olówó tó bá dàrin ẹ̀ wòlíì Ọlọ́run ló kọ nǹkan sórí àpáta láyé àpáta yìí ní parẹ́ yóò sì máa bá lọ́rùn.
نصيحة مني إلى إخواني
Mo kí n sọ̀rọ̀ díẹ̀,
فلتمسكوا طريقة تجاني.
mo kí Ájíwá Túndé. Ọ̀rọ̀ búlálà ni mo fẹ́ sọ. Gbogbo ẹ̀dá tí ò bá ní tí ó fi ṣe àkàsọ̀ síwájú Ọlọ́run yóò dààmú.
الله.
Bàbá ló kùkù àwọn oníbẹ̀ kí Ádámù tó dáyé. Ìgbà tó lọ dá Ádámù àwọn ló bá láyé. Ẹ dá mi lóhùn.
فهذه
Ṣé o gọ̀m̀bẹ̀?
نصيحة مني إلى إخواني فلتمسكوا طريقة تجاني طريقة مهد فضل ورضواني أسس
Ẹ dá sílẹ̀ ọ̀dágun. Sílẹ̀ ọ̀dágun. Ẹ̀yin ìyá mi ẹ dá mi lóhùn. Sílẹ̀ ọ̀dágun.
بسنتي والفرقان.
Bàbá onílé gogoro wọ́n tún mọ̀ béèrè ẹ dá mi lóhùn. Wọ́n sọ pé Ádámù lọ́lọ́run kọ́kọ́ dá àwọn mélòó ló bá láyé? Àwọn márùn-ún ló bá láyé.
الله
Àwọn márùn-ún ní ẹ̀jùlọ. Gbogbo ló wà mí lónìí. Lọ fọjú orílẹ̀ tọba ṣẹlẹ̀ tó ju ọ̀lọ́gbà fún. Òǹkà lọ́jọ́ ayé ó bọ̀ ọba láyé ni nínú Ọlọ́run ó ṣàgbà rẹ̀. Wọ́n lè bí ọkú o kódà lè ṣàgbà ya rẹ̀ àmọ́ nínú Ọlọ́run kì í ṣẹgbẹ́ rẹ̀.
Ẹ jẹ́ lọ bẹ̀ẹ́ díẹ̀ lónìí. Ẹni bú làlà.
Búlàlà.
Ẹ tẹ̀lé mi mọ́. Ọ̀nà mélòó náà yẹ fi di wòlíì? Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lónìí. Gbogbo yẹn kí ó fa tẹ̀sùbá àti ó fi di wòlíì o. Tọ́lá lómi Ọlọ́run ò fẹ́ rí. Mùhíbù ń bẹ, ẹni tó fẹ́ Ọlọ́run àárín àwọn àfa àlàwà ẹ̀. Màhábùbù ń bẹ, ẹni tó lọ́run fẹ́. Ẹlòmíì fi Ọlọ́run tó lọ́run ò fẹ́. Gbogbo tó bá ṣe Ọlọ́run máa dànù ni. Ṣùgbọ́n màhábùbù gbogbo ìbàjẹ́ tó lè wò ó ṣe Ọlọ́run ó sì lẹ́kùn fún ni. Bàbá lókùnkùn sẹ́ńtẹ̀lé mi. Bóòlù yóò ṣe wá di wòlíì.
نصيحة مني إلى إخواني.
Mọ̀tá tó ń bi xidma.
نعم.
Ìgbà míì xidma lè yóò fi di wòlíì. Gbogbo sẹ́tọ̀ bá fà àwọn òní sílẹ̀kùn fún ọ àfi kó sin ẹni tó ju ọ lọ. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi. Iṣẹ́ tiẹ̀ wọ́n yín gbẹ́sẹ̀ àgbàdo sẹ́yìn ìgbà ni. Ṣùgbọ́n tó bá sin ẹni tó ju ọ lọ, oníwàá fà ọ́ lápá pé Ọlọ́run mo mú dé. Ẹ gbọ́ mi yé. Ẹ̀yin obìnrin ẹ̀kọ́ tó sí yà yín. Gbogbo tẹ̀sùbá tẹ̀ ń fa àwọn òní ò dáa. Ẹ lọ́wọ́ ẹni tẹ́ ẹ sìn tẹ́ fi ga ni. Káàrin yín ò lè dẹnu ọ̀nà ọlọ́ndé. Ẹni bá ní ọkọ láàrin nínú yín tí ń fa tẹ̀sùbá, òun ni ọmọ fà tí ó fa ọ dójú àmì. Kọ́ ló ń wá sílẹ̀kùn fún ọ. Bẹ́ẹ̀ bá gbọ́ yín ń padà fọmọ́lẹ̀ tí ó yẹ yín. Jọkọ̀ ló máa gbéná lé ọ̀tá ara.
نصيحة مني إلى إخواني فلتمسكوا
Tó ti yí ọ nísìnyí dáadáa. Ẹ ní bú dáadáa.
Búlàlà.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Búlàlà.
Abubakar ẹsẹ̀lẹ́ni, Usman ẹsẹ̀lẹ́jì, Umar bin Khattab.
Náà. Odimeni. Odiméjì. Radiyallahu ta'ala.
Iṣẹ́ wo ni afa àti ẹbí di wòlíì? Muhammad ni afa. Sẹ́mi wọ́n sin ànábì ni wọ́n sáàbù ànábì ni. Ọlọ́lá sọ pé sin ànábì mo yọnu sẹ́yìn náà.
Allah.
Mo sọ yín dẹni tó kọ yín wọ̀ wá ala alihi wa asahabihi. Ó kọ yín ò gbọdọ̀ parẹ́ mọ́.
فلتمسكوا
Mo sọ̀rọ̀ kan lẹ́sìn lọ́dọ̀ sámi. Mo lẹ́ẹ̀ máa wá àwa káàkiri pé sẹ́wọ̀n ló fà ọkàn kú dànù. Àwọn tó jù mí lọ lè mẹ́fà mo kó sí ẹ nínú ni. Wọ́n bí ẹlòmíì sínú Ọlọ́run, wọ́n pọ̀n á wọlé ni. Èmi ò fẹ́ mọ wàhálà ẹni ẹgbẹ́ sínú jíìpù àtẹni tó gun wíbárò, àwọn lọ lọrin, àwọn ẹni tá a rọ òrò. Láwọn tó gbé lift náà fi gbé afú sínú Ọlọ́run ọba lẹ́ẹ̀kan náà ni. Àwọn kan la bí jagun pléènì, àwọn kan gun mọ́tò, wọ́n ń dọ̀bálẹ̀ lábẹ́ ìwé kíní wáyà, gbogbo wáyà ńlá wọn lẹ́yìn. Àwọn àfihàn awéra wa níbi tí mo lo 45 minutes mo ti dé Abidjan tẹ̀kan lọ́jọ́ mẹ́ta lọ́nà bó ṣe ní náà nù. Wọ́n lọ mọ̀ ní bọ́dà tẹ̀sùn lábẹ́ lẹ́lẹ́lẹ́ lábẹ́ wáyà fún ọ̀lọ́ wípé.
فلتمسكوا طريقة تجاني.
Mo tún mo fẹ́ kàyọ́ ló jẹ́ ẹgbọ́ yìí ẹ̀sìn àmì.
آمين.
Ó dùn mí bẹ́ẹ̀ sì sí àmì o. A ní tẹ̀sùbá tí wọ́n fà ó dáa. Mọ̀jẹ̀ ó dán ọ lójú pọ̀ lé déwájú Ọlọ́run dé o. Mọ̀ fọ́ sọ̀yà pé èmi lè déwájú Ọlọ́run. Tó lọ́rọ̀ ni má fẹ́ rí ọ. Àfikọ́ tiẹ̀ ni tọ́lọ̀ ń fẹ́ rí sáájú kó wá fà ọ́ lápá. Bẹ́ẹ̀ bá ṣe wá gbọ́ ẹ̀yẹ tó sọ mí fún yín. Ẹ pé òótọ́ ni. À ń bọ̀ láti Ṣakíjò ní mọ́tò tí mo gbé lọ ní nọ́mbà mọ́tò méjèèjì. Na custom bá bẹ́ jánà. Mo ní mọ́tò mi ni. Gìjà mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀. Ah mẹ́rin dégò ìmọ̀. Mo látàn tí ń bọ̀ lẹ́yìn mi. Bá a ṣe níwájú Ọlọ́run náà. Ẹnìkan náà máa clear wa pé kọjá mùrídì mi ni. Ẹ mọ̀lẹ́kẹ̀ yà fún kọjá. Mùrídà mi ni. Wọ́n sì dá ẹ̀ka dúró tí wọ́n ní lọ. Àwọn tí ó wùsùlù ní ẹ̀dá dúró. Àwọn tẹ́ clear làwọn tí ẹrẹ́ni tí ó mùrísìdù á lọ àgbàgbà mi wà.
فلتمسكوا طريقة تجاني.
Ẹ tẹ̀lé mi dáadáa. Ẹ tún tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi. Ẹ jẹ́ tó bá pẹ̀jú ìwà tẹ̀ mọ̀ bá jura wa lọ. Lẹ́yìn kan máa ń bọ̀ ló bá kẹ́rù ẹrù òfin. Wájú ọkọ̀ ní bá fi kíní star àwọn custom wọ́n bá fi sí kí wọ́n mọ̀ sí fọ́kọ̀.
Ní bàbá sí wọ́n mọ̀ jùlọ fún un.
Ṣé ẹ gbọ́dọ̀ tú? Wọ́n mọ̀ bẹ́ẹ̀rí fún ni. Kò sọ́gà wọn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ tiẹ̀ star rẹ̀ lásán ní ẹsẹ̀ kíni.
Bẹ́ẹ̀ ni lógo búlálà. Ọkọ̀ tí wọ́n lẹ̀ mọ́ lọ tí ìwọ́nu rẹ̀ kí wọ́n kílẹ̀ àrẹ́kọ̀ wùsùlù. Ọ̀nà tí wọ́n ti gírèdì tí wọ́n ti dà lọ́dà. Ìwọ náà ní fọkọ̀rin ọ̀fẹ́ làgbẹ́ tiẹ̀ ẹsẹ̀ rẹ̀ ó bùjẹ́ kó tó débi ọ̀n lọ ọ̀nà ó tún wá dín ìdajì ọ̀nà. Mo fẹ́ kẹ́ wùsùlù bí ṣe ń sọ̀rọ̀ yìí ni o. Kọ́ra yè gúnlẹ̀ tó lẹ́nu mi ò tí ì gúnlẹ̀ nǹkan tara rẹ̀ ni.
الله.
Kò sí lábẹ́ ẹni tí ó kílíà rẹ̀ lọ́dọ̀ ọ̀nà wọ́n á rúgbẹ́ lọ ṣúà kó tó débi tó lọ ayé ó ti parẹ́. Ẹsẹ̀ ó bùjẹ́ kókó nà lójú yóò sẹ̀sìn. Bó lọ wí.
نصيحة.
Bil khidma.
نعم.
Bàbá olókùkù èèyàn fi khidma di wòlíì ẹ̀yàwó ẹni náà bí kọ́mọ́wọ́ kọ́ lọ gbálẹ̀ ṣéwù kọ́ lọ tó ṣe ilé ẹni mi lọ tó ṣe báyìí mo pè é wọlé ọ̀wùsùlù náà nù ṣèbí ká ti gúnlẹ̀ ní ìṣẹ́jú kan nìyẹn máa débẹ̀ kò gbọ́jọ́ kò gba wákàtí àní tó bá bójú àánú wọn pàdé tí wọ́n bá gbá ọ̀rọ̀ mú nísìn ẹ̀ka gúnlẹ̀ náà ni. Torí ọ̀nà táwọn ti ń lọ ní ẹni tí ò lo oko tó kún bọ̀ rí wọ́n fẹ́ lọ ra mọ́tò orí yẹ̀pẹ̀ ni wọ́n ti gbowó lọ rẹ ní sẹ́mẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tọ̀ lẹ́yìn tó mú ọmọ náà tó ń ṣe bí wèrè tó lọ fẹ́ dáwájú ọlọ́ọ̀dẹ ọ̀kà sọ̀rọ̀ lóríta méje ni nígbà tó bá dóríta méje tó dóríta méje tó adébíta oríta méje tó nà fún yẹlẹyẹlẹ gbọ́dọ̀ tó yà sígbà náà.
نصيحة مني إلى إخواني.
Àbá lóríta méje ni. Oríta láti máa ma àjẹ́ láti ibẹ̀ láti pàdé àjẹ́ gbà báyìí èmèrè gbà báyìí àkànní gbọ̀kan báyìí ibẹ̀ láti dára wa mọ̀. Oríta méje ni ibẹ̀ láti mọ̀ra pé àjẹ́ mọ wòlíì wòlíì náà máa jẹ́ ṣé ìbúlẹ̀ náà ní káì àjẹ́ àjẹ́ àmọ̀ra wa tába ti kú ní oríta méje o báàrù lè hakíkà odò táyì náà lọ́ọ́ máa wẹ̀ tí wọ́n fi wẹ̀ àbòsí dànù tí wọ́n wẹ̀ kẹ́ni mọ́ni dànù ibẹ̀ làwọn àjẹ́ òrí wẹ̀ àwọn náà wọ́n wùsùl lọ́nà tí wọ́n rìn wọ́n débì kan dúró àmọ́ odò tí wọn ò wẹ̀ ń ẹ̀gbọ́ ní núrù òfin dára tiẹ̀ onímọ̀lẹ̀ òfin dára tiẹ̀ ní fi lo zulmù náà fi lo òkùnkùn ní tiwọn. Káì.
فلتمسكوا طريق.
Àwọn náà wọ́n rí nǹkan o. Bí wọ́n bá rí nǹkan wọ́n sì máa tọ́ jẹ̀sùn lánàá. Bí wọ́n bá rí nǹkan wọ́n sì máa pọ̀ ń dájọ́ ìyàwó ọmọ sọ́nà. Bí wọ́n bá rí nǹkan wọ́n sì mọ̀ pé oyún inú rẹ̀ ọkùnrin lọ́ọ́ fi bí. Déédéé nǹkan kan náà lájọ rí àmọ́ gbàtà dójú ọ̀nà toríkálukú ń wo orí ibú dànù wọn ò wẹ́ tiẹ̀. Ẹ̀yin lọ nílé òdágún o.
طريقة مع فضل ورضوان.
Ẹ béèrè lẹ́ẹ̀kejì tẹ́yẹ̀ fi ń di wòlíì mọ̀ burúkú ọmọ ajílọ́gbọ́n pẹ̀tẹ́ ọ̀rọ̀ tó ń bẹ̀lmọ́n.
Ẹ̀kejì. Ìmáàlì.
Ìgbà míì èèyàn máa náwó ní òfin di wòlíì. Níbi ìnáwó ló bí Mudasiru lékè.
Allah.
Mudasiru lékè.
Allah.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Mudasiru lékè. Allah.
Allah Mudasiru leke.
Ntóbi nù.
Mudasiru leke.
Olówó pọ̀ olóríire ló kéré.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Mudasiru leke.
Aláàmúdásí.
Mudasiru leke.
Ewu dáadáa. Mudasiru.
Mudasiru leke. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Mudasiru leke.
Mo tún gbé ìjẹ́ mi ò nà ró.
Mudasiru leke.
Sẹ́yìndá ẹ̀mí dààmú.
Mudasiru leke.
Sẹ́yìndá ẹ̀mí dààmú.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Bìlímọ̀ fàtàrà tó bìlímọ̀. Ìgbà míì owó lẹ́yìn ọ̀nà tóbi di wòlíì. Ààrẹ ni gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Ààrẹ ni gbọ́dọ̀ tóbi dáadáa.
Leke.
Owó lẹ́yìn ọ̀làdìpọ̀ kábíyèsí kábíyèsí.
Mudasiru leke. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ọ̀làdìpọ̀ mọ̀dásí.
Mudasiru leke. Allah la ilaha illallah.
Mọ̀dásí.
La ilaha illallah.
Àlá.
Muhammadu Rasulullah.
Búlàlà.
La ilaha illallah.
Ẹni búlàlà.
La
Ṣé mo lè gbowó lọ yí báyìí ní tẹ́ bá délé wá gbà tí padà bó lọ wí dèrè.
Mudasiru leke.
Ẹ̀kẹ́rin ọmọ ọlá, aya ọlá, ẹ̀mí dààmú tí ẹ di púpọ̀, agúnbíadé búlàlà.
Mudasiru leke. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Wọ́n dá sí ẹ̀rọ.
Mudasiru leke.
Ẹni búlàlà.
La
Ìgbà míì owó lẹ́yìn ó nà á. Ẹ̀yàwó ẹni náà ẹ̀dá mi lò. Gbogbo ẹ̀dá tí ò bá lè ṣe sílé àwọn ẹni Ọlọ́run kì í jèrè wọn.
الله
Owó lẹ́yìn ó nà ń gbà míì. Àwọn bákàrẹ̀ owó ló ná tọ́lọ́run fi sílẹ̀ kù fún.
الله.
Ọ̀rọ̀ lẹ́kẹ̀sí tún mú dáyé lọ́sọ̀gbọ́n lánàá yẹn fẹ́ yà wèrè. Ẹ béèrè ẹlẹ́kẹta. Táwọn tó fi ziyara.
زيارة.
Ìgbà míì ọlọ́mọ kí ẹ wòlíì ni. Ọ bí sì tọ́ jòkó tiẹ̀ tọ́ ní lọ lé mọ́. Àsìkò tó ọba lọ lé lọ́lọ́run ó sọ̀kalẹ̀ yóò kàn mọ́ nínú Ọlọ́run ni.
وعد زيارته ترى زيارته
Lọ́mọ kí ẹni Ọlọ́run sílé. Ibi tí mo ti lọ tẹ́ àpè mi padà. Àwọn ní Ádámù báláyé.
بلرم
Ẹ pè mí padà. Àwọn náà ti dóríta méjì ọ̀nà pín yẹlẹyẹlẹ. Ó dá ẹjẹ máa ń ṣàjọ padà.
تفرج الهم والكروب والعلل.
Bẹ́ẹ̀ ni ìbá rí mi, ìmáàmù àríkùn yín mọ́, mo lẹ́ni ó jí gbé ni. Mo sì bu ọmọ mú lọ, mo ti hand over kùn fún ọ.
وعود زيارته
Máa gbé kùn lọ.
ترى زيارته
Àti wọn náà.
تفرج الهم والكروب والعلل.
Ànábì Ádámù.
عليه الصلاة والسلام.
Mo lè máa bọ̀ ní ìsìn àbí. Ẹ ti rédí àti gbọ́. Ádámù wa ń jọ́ náà lọ. Ọlọ́run wá ní wá kí mi. Ó ní mo fẹ́ mọ̀ wọ́n lọ, mo fẹ́ mọ ilé rẹ̀. Sọ́nà nílé o. Àyẹ̀ ní gbogbo àyè ló wà, àwọn òǹtakùn yín. Àá ṣe bẹ́ẹ̀ náà tá à ń tẹ́wọ́ sókè. Èyí tó ṣe báyìí. Kí ló dá ṣe báyìí? Àtúwọ́n ní Allah. Àtúwọ́n ṣe kí ni? Kí là ń wò mẹ́ o? Dhatu fi samai wa hukmuhu fi kulli makan.
في كل مكان.
Pàápàá Ọlọ́run sánmà ló wà, but kò síbi tí ò sí ìdájọ́ rẹ̀. Níjọ́ tó invite ànábì ìbò lóní kó máa bọ̀. Ṣèbí sánmà ló pèrè kó sí pé lọ́nu lẹ́lẹ̀. Wọ́n sì wá lọ́lọ́run ó láàyè, ẹ má ní ò láàyè. Jonathan láàtù pàápàá rẹ̀ ń bẹ l'Àbújá, ṣùgbọ́n kò síbi tí ò sí ìdájọ́ rẹ̀, ìjọba rẹ̀ bọ́lọ̀ ti rí nu. Ṣé ti Yorùbá nàbì?
صلى الله عليه وسلم.
Ádámù wa lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run gbàrà báyìí. Ó rí nǹkan márùn-ún tí ò rí rí. Ó rí mọ́lẹ̀ ńlá kan báyìí lápò ọ̀tún, lápò òsì báyìí. Ó rí mọ́lẹ̀ kan ńlá kékeré kan tẹ̀lé, méjì kan tó wà wà lẹ́yìn wọn. Ló wá ní wọ́ Ọlọ́run, ìṣèbí ẹlẹ́dàá kan ò sí bí rí ni. Ọlọ́run ní sinmi owó rẹ pọ̀. Owó gun ẹ kọjú sí mi ní àyè. Gbogbo ẹ̀yin jowú jowú ẹ lọ sinmi. Obìnrin tí ń jowú tọ́ntọ́kọ̀ rẹ bá ti fẹ́ yẹn kò ní rójú rẹ ńlẹ̀ mọ́. Sígbà tí ẹ bí yẹn lé ọ sí màmá rẹ ò rójú rẹ ńlẹ̀? Ẹ tẹ̀lé mi. Nígbà tí ẹ bá bí àkọ́bí tó tún tiraka tó bí ẹ̀ẹ̀kejì, ṣé kò ní fẹ́ rà àkọ́bí mọ́? Ẹ̀yin abiyamọ lẹ pọ̀ ń bì. Nígbà tí ẹ bí àkọ́bí tí ẹ bí kejì, ṣé ẹ fẹ́ rí àkọ́bí mọ́? Kò wúyé láti rí. Nígbà tó bí kẹta, ṣé ẹ fẹ́ rí kejì mọ́? Oríire ń kúnra wọn kàn. Mo ti ń jẹ́ ìfẹ́ nù. Wọ́n fẹ́ yẹn lémi ò ní ká yóò parẹ́. Ìwọ lọ pákéjì ara rẹ. Ọ̀túnra rẹ ṣe lọ́mọ kùrìrì, ọmọ wọṣọ oorun, ọkọ̀ ló mọ rí ọ tọ́ máa dán, tọ́ máa lọ, tọ́ máa ọmọ yọ apá lẹ̀ sí. Kì í ṣe kọ́ máa wọ súwẹ́tà bí ẹni tárùn bá jà lórí bẹ́ẹ̀dì. Wọ́n wọṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tọ́ máa kùrìrì sí. Olúkálùkù máa ná ọjà gbalọ̀ èdè wàá dùn. Àwa lọ wọ súwẹ́tà tó dọ̀rùn ló wá wọ ṣòkòtò bí ẹni tó fẹ́ pa ẹran. Ọkọ wa pé ìwọ́nù ayé ló bàjẹ́ wọ́n ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bọ́ lọ́wọ́ tiẹ̀.
وعد زيارته ترى زيارته
Mo yóò má níbi dáadáa bẹ́ẹ̀.
تفرج الهم والكروب والعلل.
Èyí ò jẹ́ tuntun ẹ̀yìn ìyá wa Ádámù jowú. Ẹ tẹ̀lé mi mọ́. Owó àbá ni Ọlọ́run gan ló wú. Tọ́ba pẹ̀lú mi lọ́lọ́run tí ó sì bàjẹ́ nísìn. Ọlọ́run gan ló wú la. Sọtẹ́ ìwọ̀nba ni ọ̀rọ̀ ajẹ́ mọ́ ni. Ọkọ rẹ nígbà tí ẹ ti pé méjì ọ̀ ní sàṣọ̀rọ̀ gúdú ní yàrá tọrọ máa dá ọbẹ̀ díẹ̀ díẹ̀ sí i. Níjẹ́ òun bá kàn lọ́mọ nínú nǹkan.
وعود زيارته ترى زيارته.
Nígbà tẹ wá pé méjì, ìgbà náà wọ́n múra bí ọ̀bùn, yóò fẹ́ kan pọ́ǹtì yányán. Nígbà tó pé méjì, ìgbà náà wà lọ́wọ́ ọ̀sẹ̀ tó ní ti dáadáa. Ní kánà ló ṣe sọ̀bọ̀lọ̀sọ̀bọ̀lọ̀ díẹ̀díẹ̀ lọ́ra máa ọ pọ́pọ́ fúrú.
Pákéjì.
Ọ̀pọ̀ ọ̀fúnra rẹ ní ọ̀ pákéjì ara rẹ, wọ́n wá ṣe yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ bí ọmọ 80. Nígbà tó yẹ kó wọ bàtà gíga kó kọ́kọ́ ní mọ̀ọ́kà kò mọ̀ tán lára kíní kẹ́. Ìgbà náà wàá dirun mọ́ lè síbo èsì kan ní wàá borí rẹ̀. Nígbà tọ́jà rẹ ti dọjà tó fẹ́ pín méjì, ẹ ti ń kọ́ bí ẹ ti ń sáyé. Nígbà tẹ pé méjì, ọ̀pọ̀ tí tutù, ọ̀pọ̀ lọ́wọ́rọ́, ọ̀pọ̀ mùkánu mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ fọrùn lẹ́sẹ̀, ọmọ ṣègégérù rẹ̀ dáadáa báyìí, ọ̀hún tún lẹ́sẹ̀ rẹ̀ ṣe nù. Ara ọjọ́ bí ànábì náà ni àwọn ọlọ́kọ̀ rẹ fẹ́ kú lẹ́nìkan lórí. Níyàwó ànábì ṣe pọ̀ tóun, ìkànnì ẹnu wọn tó ń bá kàn án, wọ́n máa lọ jí ànábì kírun ni. Pé àsìkò òun tó ọ̀ ní bóde ni ànábì ni ẹ̀ mọ̀ sọ mi lẹ́nu. Ó ní tí ń ṣe tí gbogbo yín ò lè ṣe. Ó ní tí ń ṣe. Ó ní tí ń ṣe. Ẹ̀yin obìnrin tẹ̀ wá ń bí, kí ni primary assignment yín? Kí ni gan lẹ wá ṣe ń lé ọkọ? Kí ni sí àkọ́kọ́ yín? Ẹ má kọ́kọ́ sáré ọmọ bíbí. Ọmọ gbẹ̀yìn kò gbẹ̀yìn yẹn, Ọlọ́run ló ní. Tẹ́ ẹ̀ bá ní bínú kí n lọ ọbẹ̀. Kí ni assignment yín? Aisha ló wà lọ́dọ̀ ànábì ìjọ náà.
صلى الله عليه وسلم.
Ànábì wà lọ́dọ̀ Aisha níbi tí ò sí Rasul, kò sí Nabiyu tí ń jẹ́ Muhammad. Bí mo ṣe wà, àyè kan bẹ́ẹ̀ tí wọ́n lè pè mí ní imam. Imam ò débẹ̀. Láwà ní òwò yàrá ọ̀ bọ̀ lẹ́rẹ̀ rẹ̀. Àmì gbàgbọ́dà rẹ̀ ò mo ti sáré bọ̀. Ọ̀ wọ̀ sùn gorí ìwé ló mọ̀ tó bá sùn mí rẹ̀ lẹ́. Bọ́sọ̀ rẹ kọ́. Ọ̀rọ̀ ànífà kan sọ bá ṣe wù. Ọ̀rọ̀ rẹ kọ́ o. Níbi tí o ti ná kọ́mọ lórí tó jí kọ́mọ bá yẹ. Mo ti dé èmi náà lè mọ̀ ẹ́.
وعود زيارته ترى زيارته
Ẹ yóò bá níbi bẹ́ẹ̀.
تفرج الهم والكروب والعلل.
Ààyè o, mínísítà ni mi ò sí mbẹ̀, pírẹsidẹ̀ntì ni mi ò sí mbẹ̀ o. Àbẹ́ ẹ̀gbọ́n tí ń wí ni. Bẹ́ẹ̀ bá kàn mí ń kọ́ nígbà tí ló bá sùn lónìí yóò yíwọ́. Kò tó bẹ́ẹ̀, ó mọ̀ pé ó ń ṣiṣẹ́ nù. Ṣùgbọ́n àkàn lè kà pẹ̀lú system. Tí kò ní alákàmú alákàmú. Wọ́n ti wá máa jó.
وعود زيارته ترى زيارته.
Ipò lànàbí wà ẹ̀ gbọ́dọ̀ tóbi dáadáa.
صلى الله عليه وسلم.
Ó ti bọ́ Rasulu kọ́, ó bọ́ nàbí yìí kọ́, ó kú Muhammad.
صلى الله عليه وسلم.
Ó wá gbórílé Àìṣà nítan. Ó gbórílé Àìṣà nítan. Ẹ̀yin obìnrin ẹ kọ́ bí ó sì máa gbórílé yín nítan. Ọjọ́ ìbínú. Ọmọ tí ìwé kánná ọkọ rẹ kó tó jẹ́ ọtí bá ṣe gbóró mọ́ rẹ̀ ara ọjẹ́rì ọmọ yìí. Tó bá sùn máa fún mi bàálà lómi tútù. Tí bá hàn ọrùn wọn mọ́ sùn tiẹ̀ fi tiẹ̀ sígbà tí ò ní sí nlé. Èèyàn méjì ṣe sùn pọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n máa fẹ́ látẹ́gùn tiẹ̀.
وعود زيارته ترى زيارته.
Àìṣà wọn fọ́ra nẹ́bì níbì. Òrùn wa wọn wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́ni dìde.
ده
Ìfẹ́ bá bírèkì lójijì. Àná ìbá nàró. Àìṣà ó bá bú ẹkún.
صلى الله عليه وسلم.
Ó bá so mú.
يا محمد.
Ya Muhammad.
صلى الله عليه وسلم.
Kí mo fi sí ọ ilé ìtẹ̀lá. Bó ló ń lọ alam wa ta'lam anni uhibbuk. Mo fẹ́ràn rẹ̀. Wa uhibbu ma yasurruk. Wa uhibbu qurbak. Ìwọ Ànábì kí ló dé? Mo fẹ́ràn rẹ púpọ̀. Mo tí mo fẹ́ jù ní kí n rí máa ṣe tí ó máa dùn ọ́ nínú. Kí n máa lẹ̀ kẹ́kẹ́ mọ́ kí n rí ọ̀dùn nínú. Primary assignment yín ni pé bó o lọ́ọ́ ṣe dùn èèyàn, bó o lọ́ọ́ ṣe dùn ọ̀gá rẹ, bó o lọ́ọ́ ṣe dùn ọkọ rẹ nínú tí ó ṣe ra rẹ má dùn àfọ̀. Ọwọ́ ṣe bèbí ọbẹ̀ oògùn lẹ́yìn ńlá ta lọ́kọ̀ sọ. Ọwọ́ ní òfẹ́ rí ọ gbogbo nǹkan lọ́ọ̀ máa ṣe bọ́ ọkọ tí yóò di kókó. Ọwọ́ sùn bí gidigidi, ó wá sùn ló wá wé aṣọ mọ́ra lójú ọkọ náà bí òkú. Ọkọ wá pé Èèyàn sùn yẹ́nyẹ́ lọ́dọ̀ ọkọ ni ọ̀sùn tó dọ̀gbọ́n ká aṣọ kù ní tẹ̀bí eré bí eré ọwọ́ àsùn ló wà dìrẹ̀ rẹ̀ ló kọ̀ báyìí. Ẹ̀rí bí ebi agilintí nígbà tí wọ́n di tíra ní wọ́n yí ní yí bí bọ́ọ̀lù rọ. Ìgbà míì èèyàn máa wùsùl níwájúwájú wọn Ọlọ́run ní àmàràrún yìí torí wọn ni mo fi dá ọ, wọ́n sì jù ọ lọ. Àmọ́ ní sọ fún ọ torọ́ sọ fún yàn kòkòrò àsìkí ó lè mìíràn ó já ẹ̀yin mùrídà àti mùrídà àwọn ètò àti ní sẹ́wù kódà tó bá ka mọ́mi mọ́jì àgbọ̀ sinmi ẹnu rẹ ọ yọjú mi ò kọ́kọ́rọ́ ṣéwù ọkọ rẹ ọkọ rẹ ìdùnnú rẹ ó lálejò ọwọ́ yọjú tó bá mà kí lọ sí tó bá rí kí lọ sọ ọ̀rọ̀ yàrá ṣẹ́ gbọ́dọ̀ gbólówó dé bọ́ọ̀ bá ètò àṣírí ọmọ rẹ ò ní bò mọ́nu ṣèbẹ́ ní àǹtú ni wọ́n gbà ọ̀dà ń gba nǹkan mi kí n tiẹ̀ kò gba àǹtú nìkan mọ́ ń gba àǹtú sótà bí òtẹ́ ọwọ́ à ń forí ẹsẹ̀ lélẹ̀ ó fẹ́ mà sí rí wọ́n fóònù ọkọ̀ ó yẹ fóònù ń lọ dáhùn nílé ètò ó ti pọ́n létò wọ́n dẹ̀ jágbọ́ ó ta ní jẹ́ ABC ó dà Àbújá kí n tiẹ̀ ta ló fẹ́ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ngaro. Àbí? وأودي زيارته ترى زيارته.
Mo fẹ́ kẹ́ wùsùlù lónìí.
Naam.
Ẹni náà kí ni jẹ́ kéèyàn ó tán sínú èèyàn àlùfáà náà tẹ̀ ń dakọ fàánà lọ́gbẹ́dọ̀ fàánà ò kí ni jẹ́ bẹ́ẹ̀ ọ̀ ní rí orí ọ̀ ní rí ẹsẹ̀ mọ́ ọ̀ ní rí àlébù rẹ̀ mọ́ ọ̀ ní rí gbogbo tó ṣe tí ò dáa mọ́ gbogbo tó bá ṣe ọmọ kó lọ́ba náà ni. Ó tán ọfà náà wù. Ṣèbọ́ ọlọ́ọ̀ tán sínú ọkọ rẹ, ṣèbọ́ ọlọ́ọ̀ tán sínú ṣéwù rẹ ni ọtún ṣe ń rí káàrin yín ẹ̀fẹ́ kọ́ máa yín ó fẹ́ àfà ẹ̀ kàn tẹ̀lé akáàkiri ni. Ẹ̀ tó kéyà sí fún yín tọ́lọ̀ fi gbàdúrà ó ké sàájà Ọlọ́run gbàdúrà ó ké sàwákà kí ló ń burú bí kọ́ máa yín ó máa sùn lábẹ́rẹ́ kó fẹ́ kó máa bímọ fún. Ee kó sásì lábẹ́ ọgbà bọ́ ṣe wí náà déédéé ni. Ẹ̀dá òun ló burú àṣàdúrà ẹnu wọn ló dáa gbogbo tó wà lára wọn yóò kọ ẹ̀kọ́ dẹ́wọ̀n ẹ̀. Wọn ò dá mọ́ ni. Ìwọ náà sakọsakọ fún ọlọ́ọ̀ni ọlẹ́lẹ̀ sọ́fẹ̀ síwèé yìí olópa lórí sọ́fẹ̀ síwèé yìí ó ṣe kọ̀rẹ̀gẹ̀dẹ̀ sọ́fẹ̀ síwèé yìí ó mú kan sọ́fẹ̀ síwèé yìí ó lè dágídágí sọ́ọ́ni pé nísìnyí wọn bẹ̀ lọ́n fún ọ nísìnyí ọjà sì ti tú ta ni ó nà ọmọ ọ wífà níbi dáadáa bẹ́ẹ̀ ni
Sallallahu alayhi wa sallam.
ọlọ́mọdé ànábì ó padà lẹ́yìn wa.
Àmín.
Bàbá níbùkún Ọlọ́run ń múra àti sọ̀kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ aṣọjọ́ bí ànábì nù agbọ́dọ̀ ọmọ rẹ̀ ní kí ni wàá máa dùn ni sẹ́ẹ̀sì Yorùbá ànábì ẹ jẹ́ wá padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa ní sọ́ọ́rí mọ́lẹ̀ tó tóbi hadha Muhammad Muhammadu nù sọ́ọ́rí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bíi Fatima nù kéèké tó wà lẹ́yìn rẹ̀ ọkọ rẹ̀ Ali nù sọ̀wọ́rí kéèké méjì o Hasan àti Hussein nù àwọn márààrún wọn ìsẹ̀gbẹ́ rẹ̀.
Sallallahu alayhi wa sallam. Allah. Allah.
Ẹ̀kan wọn kí wọn ìfọlẹ́ ẹnìkan tọrọ àdúrà ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ kọ̀rọ̀ ọjọ́ tí wàá rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ Ádámù wàá sẹ̀ lọ́mọ gọ́fúnlẹ̀ khati'ati wa kaffir anni sayyi'ati tawaffani ma'al abrar.
Ọ̀sẹ̀ lọ́hùn.
Ọlọ́ọ̀ni ǹdán foríjì mi Ọlọ́run kọ́ mójúkú Ọlọ́ọ̀ni mo ti bínú. Lẹ́yìn 40 ọdún títí ń dààmú káàkiri 40 years ó wá pàdé Jìbìrìlù. Jìbìrìlù wá ní ọ̀sìn bẹ Ọlọ́run ó ní mọ́ tí ń fi bẹ́ẹ̀ mọ̀ ó lọ gbàgbé ni àwọn márààrún tó fi hàn ọ́ níjọ́ sí tó ní wọ́n sẹ́gbẹ́ rẹ̀ fi bẹ́ẹ̀ ó ní yà pọ̀ ọjọ́ ti pẹ́ lójú ẹsẹ̀ lórí ya Rabbi bí Muhammadu
Sallallahu alayhi wa sallam.
wa binti Fatima wa zawjiha Sayyid Ali
Karramallahu wajhahu.
wa sibtayhima àti Hasan àti Hussein foríjì mi. Ọlọ́run ta ń tún àṣírí mi fún ọ ọlọ́run márààrún tó dá ọkọ̀ yìí mo mójú kò ń bẹ̀ ṣiṣẹ́ rẹ̀
Allah.
níbi tá a ti máa fọlẹ́ ẹnìkan bẹ́ẹ̀ lọ́n fúnra wọn. Wọn náà fọ́ náà ṣé wùyí bẹ́ẹ̀ lọ́n mọ́ kí ni ẹ jù yín lọ fún. Àwọn ní kí wàá dàmọ̀dì kí ni wọ́n gbà fún àwọn ní kí wàá dàmọ̀dì tẹ́fẹ́ tẹ́ndọ́gbọ̀n àti gba la ilaha illallah kúrò lẹ́nu àwọn èèyàn. Bàbá gbà kó kí láà fi kún tarbiyya tá nàbí kọ́kọ́ ṣe fáwọn èèyàn gbàrà tó lọ sọ̀kalẹ̀ sí la wọ́n tún mọ̀ sọ pé ní láàyè kúlù la ilaha illallah tuflihu kúlù la ilaha illallah tuflihu kúlù la ilaha illallah tuflihu.
Ọ̀rọ̀ tá ànábì kọ́kọ́ sọnù pé ẹ pé la ilaha illallah ọ̀kẹ́ jèrè ń ló fi pilẹ̀ ayé.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí o bá yẹ pilẹ̀ ayé, ayé ó dàrú mọ́ lọ́wọ́ ni. Dàbí lóhùn.
فهو الذي اختاره المولى وطهره.
Ìwọ tí nǹkan rẹ ti sọ̀rọ̀ oníbùlàlà
لا لا.
ó ti dẹ̀rọ̀ nísìn. Bí Ọlọ́run ò bá fẹ́ káfíńà tọrọ ni kò ní sí ẹ bó ti sí ẹ. Àkàndá ni wọ́n. Ọlọ́run fẹ́ kí wọ́n ó jẹ́ àkàsọ̀ fún wa, ó fẹ́ kí wọ́n ó jẹ́ agbòòrùn fún wa, ó fẹ́ kí wọ́n jẹ́ òjò àgbáǹlá òjò. Ó wá múru wọn kọ̀ọ̀kan. Tẹ́ bá ríru wọn kan níbí, ẹni fẹ́ kọjá Ghana kẹ́tó rí mi, ẹni fẹ́ padà kẹ́ máa lọ sí Morocco kẹ́tó rí mi, torí bí tí wọn bá wà àwọn pẹ́pẹ́pẹ́ ní ó kù, àwọn nìkan ní wọ́n máa yọrí. Àsọnù Faridu Zaman, wọ́n máa dá ìgbà ṣe ni Ọlọ́run máa dá sí lọ. Kódà wọ́n dépò radiyallahu anhum wa radu anhum. Gbogbo ntẹ ẹ bá ṣe fálùmọ̀ tàṣà o, ẹsẹ̀ tó bá wù èsì mi lọ́rùn, mo mójú kò láti ṣe yín.
وبعد الفناء في الله كن كيفما تشاء.
Bàbá ti dénú Ọlọ́run tán, kún kayfa ma tasha. Jẹ́ tó bá fẹ́ jẹ́, sọ́ọ̀ ti rí mi, mo ti fi ra mi hàn ọ́, jẹ́ tó fẹ́ jẹ́. Gbìyànjú ọdún bẹ́ẹ̀. Ó kọ̀ pa kan.
فعلمك لا جهل وفعلك لا وزر. Ọgbà sí bẹ́ẹ̀ ni.
Ọgbà síbi kan. Olùdarí gbogbo tó o bá sọ nínú mọ̀, àìmọ̀kan ti kú lọ́rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́ọ̀ mọ̀ kí o sọ̀bọ̀ ọmọ èmi Ọlọ́run. Kódà gbọ́dọ̀ tó o bá sọ láwèsì kò sí ẹ̀ṣẹ̀ mẹ́mọ́. Tó bá bí ara ayé nù, èmi Ọlọ́run yọnu.
Náà
Ipò tó ń ṣe wùdí nù. Ní wọ́n fi ń bá Ọlọ́run pín ọ̀rọ̀ ẹni lọ́nà wo. Àwọn náà ni wọ́n amúríyá amúròlá.
أمر الله
Èmi tí ń bá sọ lọ́lọ́run sọ.
إن قلت كن يكن.
Ta ni ń wówó? Ẹni náà.
Èmi náà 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 Allah.
Sọ̀ ń wọlá. Sọ̀ ń wá mọ́tò. Ọ̀ ń wálé. Wá búlálà. Ẹ jẹ́ múdi rẹ wá. Ṣe múdi rẹ wá. Ó fẹ́ rí àwọn yìí lóde. Mọ̀ wulẹ̀ invite àwọn. Sọ fẹ́ rí wọn. Sáti pè mí. Fúnra mi ní kùn wá. Ẹ ti gbọ́ abẹ́ gbọ́ mọ́ dààmú pé àfàṣẹ rí gbogbo lẹ́wọ̀n mo fẹ́ rí sáà rápálá kọ́ rí mi pé tọ́ ọ bá ti rí mi wọ́ ọ́dà ní tèmi tiẹ́ ẹ bọ́nú ọkọ̀ àtàgbádá rẹ bọ́nú ọkọ̀ mùsùlùmí dà ẹ̀ sọ. Bí àwọn ṣé wa ṣe rí nù, ọ̀dọ̀ wọn lówó sùn sí, ọ̀dọ̀ wọn nílé sùn sí, ọ̀wá ń lé owó ká gbá ẹni tó lówó mú fúnra ẹni ó fún ọ. Ṣé ẹ ti gbọ́ yé? Nígbà míì tí màá fẹ́ ṣe nǹkan sáà ti wá wọn rí, wọn wà máa bá mi yàrá lọ́kọ̀ọ̀kan, a máa lọ ní gbàjà tá a lá lọ ṣe é gbàgbé ọtí kẹrọ̀ bọ̀ lọ́wọ́ nù. Wọ́n wà ní àpíyè wọ́n ti ńgbà mo ti kàn mọ́ burúkú lọ́nà yídì, ọmọ mi ti fún lọ́wọ́ pé o lè fẹ́ yà lọ́nà tó ta lọ ké lọ́nà, ó wá ké mi lọ́nà, ó wá ké mi lọ́nà ni mo ti mọ̀ pé fún lọ́wọ́ ni, mo ti mọ̀ tó bá dé. N ti ń jọ lọ́nà tọ́lọ̀ ń bá ìyarí máa lọ́wọ́ tán, ó láwọn ti ń tijú. Ẹ tẹ̀lé mi kí mo lọ́lọ́ ń ṣe.
Mo ti jọ àwọn kan.
Ó yarí mọ́ ọ lọ́wọ́ kò fún ọ lọ́mọ wà lọ bẹ́ẹ̀ ni ti ń tijú pé ó yá bá ń bá sọ̀rọ̀ ìwọ lọ́mọ rí. Tọ́ ọ bá ti ní sí ewu ọ̀lẹ́ni tọ́lọ̀ ń tijú nù, ìyá ni ó jẹ́ ọtọ́ ikú. Tọ́ ọ bá tún wá fẹ́ ní sí ewu, ẹni tó rẹ́yìn gbà kù mọ́ ni ọ ní. Ọkọ̀ tí búlálà gbé wáyé kò sẹ́ni tí ò lè gbà. Àwọn séwù mi ń bẹ èpo ẹ̀pà ni, ìyàwó àtọmọ nìkan ló lè gbàlà. Bára àdúgbò bá fi nǹkan kan ẹ má bàtì mí jẹ́ òun kọjá bíbí. Kan sì ń bẹ síbí tí wọ́n fi ń yọ àṣà ní tiẹ̀. Wọn ò kọjá dọ̀mí baba ńlá wọn, tẹ́rítírì wọn nìkan ní àmà. Kan wọ́n bẹ àlẹ́ àlẹ́ mi. Agbára kan wá dé, ó débi táyé parí sí. Ẹnìkan wá ń bẹ ní Amẹ́ríkà ní wọ́n ní ṣéwù yóò sì dá lọ́fà. Ọlọ́run pé yàn kan bá wọn. Because àwọn pẹ̀lú Ọlọ́run wọn jọ ń ṣe fàájì ni. Fúnra Ọlọ́run ló invite wọn. Ẹ tẹ̀lé mi. Ẹ jẹ́ má péjú ọlọ́fà wa bọ́lá ọlọ́fà ṣe tó. Ẹni tí tá a bá fi ọ̀nà àfihàn ó lè pàrà lọ́jọ́ méje kó mọ̀rọ̀ lọ́fà. Tó bá da lẹ́tà kan wá ń bẹ tẹ́ mọ̀ pé bóyá wọ́n wọ ní kàkà yóò wá kà wọ́n àtọlọ́fà. Wọ́n á máa ṣàwàdà.
Ẹ̀wọ̀n náà sọ́ba náà. Olúwa ní ẹnìkan mọ̀ fẹ́ rí ijọ́ kẹta ní ọ̀bọ̀n náà sọ wà lọ́fà ẹni ó wọlé bá a ṣe rí sọ lọ́nà. Náà kan inú rẹ wájú rẹ náà ti ń sọ lá. Àwọn yẹn ní ẹ́ńjẹ́ǹtì wa tí wọ́n mọ̀ sọ fún ọ̀rọ̀ létí pé ó mọ̀ fẹ́ bímọ, ó mọ̀ fẹ́ kọ́lé lẹ́nu wọn gbàgbé tẹ́lẹ̀ ó dáńjọ́ wo ni ká fún un. Bá a ṣe jòkó ìwọ́n ń yọ fáìlì fa tó o bá jòkó jẹ́ tí ó gbé tiẹ̀ lọ sàlẹ̀ nísìn. Wọ́n ń yọ àkọsí dẹ́kun rẹ̀ wọ́n sì mú fáìlì tó wà sàlẹ̀ ní Ọlọ́run tírìtì eléyìí alódaràn wọ́n sọ́tọ̀ bá fẹ́. N lérò pé ẹ tẹ̀lé mi ṣe bẹ́ẹ̀ nílé òdagun ni ìgbà tí ilé òdagun yẹ kó wá yí ọ pé ta lọ́ọ́ tẹ̀lé lókù. Ẹ̀ẹ́dẹ́mi ló dáadáa, ẹ̀ẹ́dẹ́mi ló dáadáa. Ayé búlálà ayé ni, ìsẹ̀mí búlálà ayé ni. Ó dá máa lọ búlálà tún wá sẹ́kù. Ó dá ń gbà táǹkù búlálà látijọ́ ẹ̀ ẹ wá sọ àlàyé tá a tún pè lẹ́yìn wọn. Gbàtẹ́lẹ́ nìkan kú, àwọn tó kù láyé gan kí là fi ń pè à. Tábà tún yọ búlálà kú òun tó jẹ̀dí mọ́lẹ̀. Òkú tí ń tọ́jú àlàyé, ẹni tẹ́ ló kú tí ń fún àlàyé lóúnjẹ. Ìwọ àlàyé kí wọ́n lọ́ọ́ fẹ́ ni ó kú tó ló kú ni wọn náà ti yè.
Illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. Bàbá wa àgbà kíyàtì ànáwá.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى وعلى آله حق قدره ومقداره
Wọ́n ní kí gbogbo wa máa dàníyàn. Dákun máa tọrọ gbogbo tó bá fẹ́ o.
اللهم إني أسألك بعظمة ألوهية بأسرار الربوبية وبعقل عزة السرمدية وبالقدرة العزلية وبأقي ملائكتك أهل الصفات الجوهرية وبعرشك العظيم وبما تغشاه من الأنوار إلا ما قضيت حاجتنا كل عام عندك يا يا الله يا الله يا قدوس يا قدوس رفعنا الحجاب.
Àmín. Àmín.
بأنوار كما أظهرته إليه بارك على القلوب الطاهرات. يا من كسى قلوب العارفين بنور الحلوحية.
آمين.
فتح الملائكة برفع رؤوسها من سطوة جبروتية. يا من قال في محكم كتابه العزيز وكلماته العزلية الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية.
آمين.
يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء وضرب الله المثال للناس والله بكل شيء عليم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين. آمين.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد
لله رب العالمين.